أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بكلمة الله التامة من شر ما خلق. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. Mo kí Ọlọ́run, ọba tí ò láfiwé, ọba tí ò láfijọ. Mo fi kíkí Ọlọ́run, mo fi kí aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad. Mo fi kíkí Ànábì, mo fi kí àwọn tí wọ́n bí wa, mo fi kíkí àwọn tí wọ́n bí wa, mo fi kí àwọn àfáà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Mo fi kíkí gbogbo àwọn tí mo kí, mo fi kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé lóko, lẹ́yìn odi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa wò mí. Mo ṣe ládùúrà pé ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o. Ọwọ́ tẹ́ mọ̀ bá mi fi comment, like, share lórí program yìí, ẹ ò ní fọwọ́ náà gbọ́mọ sí i. Orúkọ tèmi ò yí padà, Alhaji Adéyẹmí Ọlọ́fà náà ni. Wọn ò ní fẹ́ lómi ìṣe wá. Èyí tí mo kàn fẹ́ sáré sọ níwọ̀nba ṣókí, mo pàdé fídíò kan ní TikTok tí bàbá wa Ìbà Gani Adams tí wọ́n wà níbẹ̀, tí bàbá kan wá fi message, wọ́n send message sí bàbá wa Bánjí Akíntóyè láti bá olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ sọ̀rọ̀. And second message tí mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó ní fídíò tí mo bá pàdé pé gómìnà Ọ̀yọ́ State gbé mọ́tò fún Ìbà Gani Adams lẹ́yìn ìgbà tí wọ́n rí wípé bàbá wa Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, tí wọ́n fi mọ́tò àti owó ńlá ribiribi tí wọ́n fi support movement olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ. Kí n kọ́kọ́ go straight to the point lórí fídíò tí bàbá kan send message nínú àwọn bàbá ẹmẹ̀wà bàbá wa Gani Adams, tí wọ́n send message bàbá wa Bánjí Akíntóyè. Bàbá, ìkọ̀kọ̀ ni mo kọ́kọ́ fẹ́ kí ẹ mọ̀ ni wípé olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ ò bá bàbá wa ààrẹ Gani Adams, wọn ò bá wọn jà. Ìdí tí mo fi sọ pé wọn ò bá wọn jà ó pọ̀ o. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá wa Gani Adams, àwọn ni wọ́n dìde ogun, àwọn ni wọ́n dìde ọ̀tẹ̀. Ọ̀tọ̀ lẹni tó ṣẹ̀ wọ́n, tó ṣẹ̀ OPC, ọ̀tọ̀ lẹni tí wọ́n fi ogun mọ́. Nínú àwa ọmọ tí a jẹ́ ọmọ olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ, orí ẹ̀ ní problem ti bẹ̀rẹ̀ tí ń ṣe Yorùbá Wuyì. No, sorry, sorry, ẹnu mi àgò, ìyẹn Yèyé Dára. So nígbà yẹn, gbogbo àwọn ẹgbẹ́ OPC wọ́n túyáyá, wọ́n túyáyá. Kódà wọ́n kó gbogbo ohun tí ń jẹ́ àṣírí wọn, wọ́n kó lọ sẹ́gbẹ́ òkun láti fi lọ ṣépè fún Yèyé Dára nígbà yẹn. Mo rò pé ibi tógun ti bẹ̀rẹ̀ nìyẹn, but unfortunately, gbogbo èpè tí wọ́n ṣẹ́, tí wọ́n gbé woman yẹn ṣẹ́, Ọlọ́run ò jẹ́ kí kankan mọ̀ ń bẹ̀, nítorí pé omi tá a bá fi sí ẹyin kì í mọ́ ẹyin lára, kì í dúró sára ẹyin. Ọlọ́run ò jẹ́ kí kankan ṣẹlẹ̀ ń bẹ̀. So ibẹ̀ yẹn, látìgbà yẹn ni gbogbo ohun tí ń jẹ́ OPC àti bàbá wa rẹ̀ Gani Adams náà ti dìde ogun sí olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ. Ẹ bá mi share program yìí dáadáa kó dé ọ̀dọ̀ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ààrẹ o, bàbá, mo ń send message sí yín pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú àpọ́nlé, wípé olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ ò bá yín jà. Olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ ò dìde ogun, bákan náà ni wọn ò dìde ọ̀tẹ̀. Ẹ̀yin náà wò ó, gbogbo báwọn èèyàn ṣe fọ́n síta tó, kódà tó fi dórí ẹ̀yin bàbá wa Gani Adams, gbogbo àwọn occasion tẹ̀ ń lọ, tẹ̀ ń send message rìbìtìrìbìtì ńláńlá sólóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ, tẹ̀ ń fi òwe ọ̀rọ̀ ránṣẹ́.
Mi ò rò pé olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ jáde nínú fídíò kan láti fún yín lésì àbí láti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí yín gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe máa ń fi gbólóhùn ọ̀rọ̀ ránṣẹ́ sí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Mi ò rò pé olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ṣe fídíò kankan láti fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí yín. Bí gbogbo àwọn ẹmẹgbẹ́ yín, àwọn bàbá bàbá tí wọ́n jáde àtàwọn ìyá tọ́lọ́hun ò pè dá sọ̀rọ̀ wọ́n ṣe jáde tó, bí wọ́n ṣe ń bully olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ tó, bàbá, ǹjẹ́ ẹ lè fún mi ní fídíò kan tí olóyè Sunday Igboho ti fún wọn lésì? Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò fún wọn lésì o, ó ń báṣẹ rẹ̀ lọ ni. Olóyè Sunday Igboho ò wọ́dọ̀ wọn, wọ́n ṣe tí wọ́n lọ ni. Ẹ̀yin náà lọ sí occasion kan láìpẹ́ ìbàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, the same message tẹ́ ẹ máa ń jù, òkò ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń jù, ẹ tún jù ú láwọn ògúlùntún ọ̀rọ̀. Ẹ̀ ń sọ nínú fídíò yẹn wípé ẹ jẹ́ kẹ́lẹ́gbẹ́ ó ṣe bẹ́ẹ̀, ẹgbẹ́ ohun tó bá rùn kan dálẹ̀, ẹ jẹ́ kí wọ́n dálẹ̀. Ẹ dẹ̀ ń bá àwọn ọmọ ẹ̀yìn sọ̀rọ̀ nínú fídíò yẹn pé kọ́ máa attack anybody, anybody mi ò rán wọn ṣẹ́. Àmọ́ ń gbẹ̀yìn gbẹ̀yìn ọ̀rọ̀ yẹn, ẹ tún padà fi òkú ọ̀rọ̀ ránṣẹ́. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, bàbá wa Gani Adams, àgbà máa ń ṣe fágbà, àgbà máa ń ṣe bí àgbà ni. Ẹ ò ṣe bí àgbà, òun ló fi dàbí pé ọ̀rọ̀ yìí rí báyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe bí àgbà ni, àgbà ní mọ́ àgbà. Tí àgbà bá bá ọmọdé wí, tọmọdé bá ń sá fún àgbà, àgbà ní máa ń fa ọmọdé mọ́ra padà. Ẹ̀yin gangan fún ara yín, ẹ ò make attempt láti pé ẹ fẹ́ fa olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ mọ́ra. Ẹ̀yin gangan fún ara yín, bàbá, ẹ ò gbégbèsè ẹ bẹ́ẹ̀. Mo ń fàsìkò yìí, mo fi ń send message sí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin lẹ lè jẹ́ kí peace ó reign nílẹ̀ Yorùbá. Tí peace ò bá ti reign, àtọ̀dọ̀ yín náà ló ti máa wá. Ẹjọ́ eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé yẹn, òun lèèyàn àtiró tó jáde ni? Nígbà tí àwọn èèyàn bá jáde lẹ́yìn yín, náwọn ọmọ ẹ̀yìn yín, náwọn bàbá àgbàlagbà tó yẹ sí pé àtúbọ̀tán ló kù fún wọn, tí wọ́n bá ń fi òkú ọ̀rọ̀ bàǹtàbàǹtà ránṣẹ́ sólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, láwọn ọ̀rọ̀ tí etí ò ṣe é gbọ́, láwọn ọ̀rọ̀ tí ò jẹ́ kí tí ó mọ gbọ́, láwọn ọ̀rọ̀ tí ò dá lẹ́nu àwọn àgbàlagbà, tí wọ́n send message bẹ́ẹ̀ sólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, tó Igboho òde wá fèsì, tó yẹ pàwọ́ tá a jọ ọmọ wọn là ń fèsì. Nígbà tí ẹ̀yin gangan fún ara yín tẹ́ ẹ jẹ́ bàbá wa, tẹ́ ẹ bá jáde sórí media, tẹ́ ẹ bá wà lókè ṣọ̀kọ̀kan, tẹ́yin náà wá ń sọ òkú ọ̀rọ̀ ránṣẹ́, tẹ́ ẹ sì ń jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin kọ́ lẹ̀ ń rán àwọn ọmọ ẹ̀yìn, eléyìí tẹ́ ẹ̀ ń ṣe yìí, ó jẹ́ ká mọ̀ pé ẹ̀yin náà lẹ̀ ń rán wọn, iṣẹ́ tẹ́ ẹ rán wọn ni wọ́n ń jẹ́. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, bàbá wa Gani Adams, olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò bá yín jà o. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò gbógun tì yín, wọn ò dìde ogun sí yín, wọn ò dojú ọ̀tá kọ̀ yín. Àìmọye program occasion yìí tẹ́yìn máa fi lọ sáwọn occasion ńláńlá, tẹ́ ẹ máa máa sọ òkú ọ̀rọ̀ ńláńlá ránṣẹ́ sọ́mọ Adéyẹmọ yẹn. Bọ́mọ Adéyẹmọ Ìgbòho ṣá bá lọ sí occasion, tó bá lọ sí program tàbí tó bá lọ outing kankan, àdúrà ni wọ́n tún ṣe fáwọn OPC, àdúrà ni wọ́n tún ṣe fún yín, wọ́n tún dúpẹ́ lọ́wọ́ yín ni. Torí mo rántí occasion kan tó máa Adéyẹmọ lọ tí wọ́n sọ pé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ OPC, ẹ kú àdúró tì, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin náà ẹ wo wisdom, ẹ wo wisdom tí Ọlọ́run gbé fún olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, léyìí tó jẹ́ kọ́ Ọlọ́run gbé fún yín tí ò gbé fún yín. In tó yẹ bí tó yẹ ká ti bá àgbàlagbà, ẹ ò ṣe ṣe bẹ́ẹ̀, bọ̀tọ̀ ọmọ Adéyẹmọ lọ́lọ́run gbé fún. Bẹ́ẹ̀ ṣe ń fòkù ọ̀rọ̀ ránṣẹ́ sọ́mọ Adéyẹmọ yẹn, tó bá jẹ́ wípé ọmọ Adéyẹmọ náà jáde, àwọn náà bẹ̀rẹ̀ sí ní fòkù ọ̀rọ̀ ránṣẹ́ sí yín, báwo lẹ ṣe fẹ́ jẹ́ kó rí? Àbí time ìgbà tí wọ́n lọ sínú gbóngbà yẹn, bàbá, ńgbà tẹ́ lọ sí program agbọ́n tẹ́ sọ, tẹ́ tún fòkù ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn, tí ń túmọ̀ sí pé ẹ̀yin gangan fún ara yín lẹ̀ ń fojú ọ̀tá hàn, lẹ́yìn gangan fún ara yín lẹ̀ ń fọ̀tá hàn. Gbogbo tá à ń gbọ́ kọ̀kọ̀ ò jọ wá lójú, tá à ń gbọ́ lẹ́nu àwọn ọmọ ẹ̀yìn yín ò jọ wá lójú, bí ìtẹ́yìn tó ń jáde lẹ́nu tí ń gangan gangan tó ń jẹ́ ká mọ̀ wípé á jẹ́ kí gbogbo iṣẹ́ tó ń jáde látẹnu àwọn ọmọ yìí, ẹ̀yin lẹ fi ń ran wọn. Bàbá, this is a peace video.
Mo fọlọ́run mo fi bẹ̀ yín, mo fòdùdú àmọ̀ bẹ̀ yín, mo fi tẹ́ gbàgbọ́ nínú ayé mo fi bẹ̀ yín. Ẹ dákun, Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò bá yín ṣọ̀tá lẹ́ni. Olóyè Sunday Igboho ò bá yín ṣọ̀tá lọ́la, kò dẹ̀ ní bá yín ṣọ̀tá, nítorí pé kí ni? Ewúrẹ́ yín ló lóun ò bá àgùntàn ṣe o. Àgùntàn ò sọ pé òun ò ṣọ̀rọ̀ ewúrẹ́ o. Ewúrẹ́ yín ló ní rárá pé òun ò bá àgùntàn ṣe. Ọmọ Adéyẹmọ ò lóun ò bá yín ṣe. Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, ọmọ Adéyẹmọ ò lóun ò bá yín ṣe o. Ẹ̀yin lẹ sọ wípé ẹ̀yin lẹ ń kọrin ọ̀tẹ̀ wípé àbá ṣe ọ̀tá wa ni. Nítorí ìdí eléyìí, message nìyẹn fún bàbá tí wọ́n send èèyàn lọ bá bàbá Bánjí Akíntóyè wípé kí wọ́n bólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ sọ̀rọ̀. Kò sọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá Ìgbòho sọ, because olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò bá yín jà, wọn ò dẹ̀ bá yín ṣọ̀tá. Wọ́n rí yín gẹ́gẹ́ bí aṣíwájú, wọn ò dẹ̀ ní yé rí yín gẹ́gẹ́ bí aṣíwájú. Ẹ̀yin tẹ́ ẹ já aṣíwájú lẹ sọ wípé kí ni ẹ fẹ́ gbà fún ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ẹ jẹ́ ká lọ wo ìtàn Musa, ìtàn Musa àti Khidir. Tẹ́ ẹ bá lọ gbọ́ ìtàn wọn dáadáa, Ọlọ́run ṣe Musa lọ́gàá, Khidir ń jẹ́ ọmọọṣẹ́, ó ń jẹ́ ọmọlẹ́yìn ẹ̀. Àmọ́ Ọlọ́run gbé nǹkan tí wọ́n ń pè ní àgbà fún ọmọlẹ́yìn Musa. Ó wá ń sọ fún Musa kí bàbá, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Musa ò tẹ̀lé. Musa padà realize pé ọmọ tó wà lẹ́yìn òun ju òun lọ. Ó padà gbà fún o. Ẹ̀yin lẹ fẹ́ gbà fún Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ sọ pé ẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́. Ọ̀tọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, but ẹ̀yin lẹ ń wò gẹ́gẹ́ bí ogun. Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ mọ̀ wò gẹ́gẹ́ bí ogun mọ́. Mo fọlọ́run bẹ̀ yín, mo fi Lédùmarè bẹ̀ yín tẹ́ ẹ nígbàgbọ́ sí, ẹ mọ̀ wò gẹ́gẹ́ bí ogun mọ́. Bẹ́ẹ̀ bá ṣe tán, tẹ́ bá fẹ́ kí peace òrè, Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, always be on peace. Gbogbo ọ̀rọ̀ olóyè, ọ̀rọ̀ peace ni. Kò síbi tí wọ́n ti bá OPC pàdé tí wọ́n máa ń dìde ogun. Wọ́n máa ń wò níwò pé ọmọ ìyá kan náà ni àwọn. Ẹ jọ̀ọ́, bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin ní kẹ́ ẹ sinmi àwọn speech tẹ́ ń ṣe káàkiri ní program yẹn, tẹ́ ń sọ̀rọ̀ bí ogun, tẹ́ ń sọ̀rọ̀ bí ọ̀tẹ̀ yẹn. Ẹ̀yin ní kẹ́ ẹ sinmi ẹ̀, kẹ́ ẹ jẹ́ kí peace orí nílẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho ọmọ ọba yìí kò bá ń ṣe ọ̀tá. Àkọ́kọ́ ọ̀rọ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀, àwọn ọmọ yìí tó ń jáde fòròfòròfòrò, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ti lè ìdá wọn tí wọ́n ń yọ fòròfòrò ẹ tán bá ti lè tìbọn náà kọ́ wọn, àwa tá a jẹ́ ọmọ olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, àwa náà ẹ gbé lágbà tí wọn ò jáde fọlóyè mọ́, ṣẹ́rí ká sọ̀rọ̀ mọ́? Lẹ́yìn ìgbà táwọn OPC ò jáde mọ́, ṣẹ́rí ká sọ̀rọ̀ mọ́? Ẹ rí pé hold on, àwa náà sọ̀rọ̀ mọ́. So peace, pé nǹkan tó pè ní peace nìyẹn. Bọ́ lópin ìgbà tí àwọn bá tún sì ń jáde, àwa náà ò ní yé mọ́ jáde, nítorí ọ̀gá wa kò sọ̀rọ̀. Àmọ́ àwọn tá a jọ mọ wọn, a máa ṣe kí ni? A máa sọ̀rọ̀. Lópin ìgbà táwọn ọmọ tí yín ò bá dákẹ́, àwa náà ò ní dákẹ́ o. Àwọn ọmọ lópin ìgbà táwọn ọmọ tí yín bá ti sinmi, àwa náà ò ṣe kí ni? Àwa náà ò sinmi. Àkọ́kọ́ ọ̀rọ̀ nìyẹn, mo fi support ọ̀rọ̀ tí mo sọ síwájú ni. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ òun ni wípé ẹ̀yin gómìnà Ọ̀yọ́ State, ẹ bá mi send fídíò yìí náà kó dọ́dọ̀ tiwọn náà. Gómìnà Ọ̀yọ́ State, ẹ má dá wàhálà sílẹ̀, ẹ má dogun sílẹ̀. Lópin ìgbà tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ lọ sí ààfin Ọọ̀ni, bàbá wa Ọọ̀ni, tí wọ́n dá wọn lọ́lá, tí wọ́n ṣe tó dáa tó dáa fún wọn, ẹ wá dìde ọ̀tẹ̀, ẹ gbé mọ́tò fún ààrẹ. Ẹ ti ń wo ààrẹ ń bẹ̀ látọdún yìí o, tẹ́ ẹ gbé mọ́tò fún wọn. Kí ló dé tó ẹ ti gbàgbà tó wá gbé mọ́tò fọlóyè fún Ọ̀ṣun State, lẹ́yìn náà gbé mọ́tò fún wọn? Ẹ má dá ogun sílẹ̀ o. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ má dá ogun sílẹ̀ o. Tí ẹ bá rò wípé ẹ fẹ́ fa ojú Ààrẹ Ọ̀nà Kakanfò bàbá wa Gani Adams, mo send message, second message sí governor Ọ̀yọ́ State ni o, bàbá Ṣèyí Mákindé. Tí ẹ bá rò pé ẹ fẹ́ fa ojú ààrẹ mọ́ra, ẹ fẹ́ ṣe tó dáa tó dáa fáwọn náà, ṣé ẹ mọ̀ wípé PDP ní, ṣé ẹ mọ̀ wípé APC ní olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ? Bàbá gọ́bà wa governor Ọ̀yọ́ State, ẹ má dá wàhálà lẹ̀ o, ẹ má dá fìtínà lẹ̀ o. And again, bàbá wa Gani Adams, mo bẹ̀ yín torí Ọlọ́run, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ má jẹ́ ọ́n lò yín gẹ́gẹ́ bí weapon. Ẹ má jẹ́ kó lóṣèlú ó lò yín o. Ihun tó wà nílẹ̀ yìí ó tó pín.
N tó ń ṣe ń rùn lẹ̀ yìí, nke kékeré táyé tó tìlì sẹ́tù tí peace ó reign ní o. Báwọn olóṣèlú ṣe máa ń ṣe nìyẹn. Àwọn olóṣèlú, àwọn PDP fẹ́ lò yín, wọ́n fẹ́ lò yín against APC. Ní tó bá dẹ̀ mú wọn tí wọ́n bá fi lò yín bẹ́ẹ̀, ìjà ò fẹ́ wáyé láàrin APC àti Ìrú Ẹkùn o. Bí àwọn olóṣèlú ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa fẹ́ sọrí àgbò méjì kọ́ra wọn, wọ́n máa fẹ́ dá wàhálà sílẹ̀. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n fẹ́ lò yín ni o. Bàbá wa Ṣèyí Mákindé fẹ́ lò yín, governor Ọ̀yọ́ State fẹ́ lò yín, wọ́n fẹ́ lò yín ni o against APC. Ẹ má jẹ́ kí wájà ó ṣẹlẹ̀ o. Mo pàdé fídíò kan tí Saheed Ire ó pàdé àwọn OPC kan. Ṣebí Saheed Ire, ọmọ olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ni. Ó pàdé àwọn OPC kan, wọ́n wá jọ ń kíra wọn, jọ ń dunnú síra wọn. Ok, wọ́n pàdé lọ Òṣogbo, wọ́n wá jọ ń dunnú síra wọn, wọ́n bára wọn ṣe normal normal pé àwa ni yóò one love. Bàbá wa Gani Adams, mo fẹ́ kẹ́ ẹ lọ realize, kẹ́ ẹ lọ wò dáadáa pé governor Ọ̀yọ́ State fẹ́ lò yín gẹ́gẹ́ bí irinṣẹ́ láti attack olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, láti attack APC. Adẹ ń pariwo kí peace ó reign. Tí peace ò bá ti reign nílẹ̀ Yorùbá, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ọwọ́ yín ló wà o. Tí peace bá dẹ̀ ti padà reign, ọwọ́ yín náà ló wà gẹ́gẹ́ bí àgbàlagbà náà lù o. Bẹ́ẹ̀ mi ṣe wo sàkún ọ̀rọ̀ yẹn, governor Ọ̀yọ́ State fẹ́ lò yín against olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, against APC ní o. Tọ́ bá dẹ̀ fi lè lò yín, Irú Ẹkùn àti APC wọ́n fẹ́ kọlura wọn o. Ogun dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ nìyẹn, wàhálà fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Àwa ò dẹ̀ fẹ́ kí wàhálà bẹ́ẹ̀ ṣẹlẹ̀, nítorí governor Ọ̀yọ́ State ti wo yín bẹ́ẹ̀ látijọ́ yìí tí ò gbé Hilux fún yín, tí ò gbé mọ́tò fún yín o. Ó ṣe wá jẹ́ pé déédéé ìgbà tí bàbá wa Ọọ̀ni dá olóyè Sunday Igboho Ṣọlá pẹ̀lú Hilux, kìkú ṣe olóyè ló fẹ́ gùn. Àwọn Ọ̀ṣun State branch, Irú Ẹkùn, àwọn ni wọ́n gbé mọ́tò yẹn fún. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ sọ pé ẹ má fi mọ́tò hùwàkuwà o, ẹ má fi ṣe rubbish o. Security ni wọ́n gbé lẹ̀ fún, ẹ fi save àwọn èèyàn, ẹ fi rescue àwọn èèyàn pẹ̀lú àwọn ọmọ yín ni. Ẹ gbọ́ message tó lóye Ìgbòho tán fi sílẹ̀ láàrin yẹn. Ó ṣe wá jẹ́ pé dédé ìgbà tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn ni governor Ọ̀yọ́ State náà wá wò pé ókè, jẹ́ káwọn náà ṣe báyìí. Àwọn ò máa bínú sí o, a fẹ́ kó rere ó mọ̀ pọ̀ sí. Tó bá ṣe ń fún OPC ní mọ́tò, bẹ́ẹ̀ ni kí wọ́n máa fún Irú Ẹkùn ní mọ́tò. Ìdùnnú tiwa ló jẹ́, nítorí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò sọ fún àwa tá a jẹ́ ọmọ wọn pé ọ̀tá àwọn lẹ jẹ́. Wọn ò ever kọ orin ẹ̀ sí wa létí rí wípé ọ̀tá àwọn ni APC jẹ́. Ìṣe tó lóye, gbogbo ọ̀rọ̀ tó lóye máa ń sọ pé one love náà ni. Ẹ̀yin lẹ́kàn yà lọ́tọ̀, one love náà ni. Oníkálukú dẹ̀ ń jà fún life ẹ̀ ní. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ jà fún life wọn, wọ́n jà fún ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ń jà fún life yín, ẹlẹ́ ń jà fún ilẹ̀ Yorùbá. Lọ́dọ̀ tí nìyẹn, lọ́dọ̀ tiwa ń tàwárí, lọ́dọ̀ tiwa la rí, ń tá rí lọ́dọ̀ tiwa la mọ̀. Nítorí ìdí eléyìí, mo bẹ̀ yín, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò. À ń sáré kí peace reign. Àwọn bàbá yẹn náà ń polongo peace, nítorí pé báyìí pé wọ́n polongo peace, wọn ní máa send message sí bàbá Akíntóyè pé kí wọ́n bá olóyè sọ̀rọ̀, kán dẹ̀ bá wa ọmọ tá à ń sọ̀rọ̀, tá a agitate fún olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Wọ́n ní kí wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó mú peace wá ni ọ̀rọ̀ peace ni bàbá yẹn sì ń sọ. But dédé nǹkan tèmi rí ibi tó ń lọ yìí, peace yẹn, báwo ló ṣe máa reign? Báwo ni peace yẹn ṣe fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Èmi ò rò pé ó lè ṣẹlẹ̀ o, because lópin ìgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá ti ń ṣe APC, tí olóyè Sunday Igboho ṣá ń ṣe PDP, ìjà máa ṣẹlẹ̀, ìjà máa ṣẹlẹ̀. Olóṣèlú ló dẹ̀ fẹ́ lò wá, ló fẹ́ forí wa sọ́ra wa yẹn. Tán bá dẹ̀ ti lò wá, tí wọ́n bá forí ara wa sọ́ra wa, problem ọjọ́ iwájú tó máa ṣẹlẹ̀ ní o. Message yẹn mi kàn rí, mo kàn pé jẹ́ kí n deliver message yìí. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, àgbà ní, aṣíwájú ní, àwọn ò láfẹ́ gba aṣíwájú lọ́wọ́ yín o. Ọmọ Adéyẹmọ lóun fẹ́ gbàgbó, lóun fẹ́ gba àgbà lọ́wọ́ yín. Àgbàlagbà ó máa jẹ́ aṣíwájú dè láṣíwájú ó máa jẹ́. Gbogbo kùdìẹ̀kudiẹ tó bá wà ń bẹ̀, ẹ̀yin ní kẹ́ ẹ tún ṣe gẹ́gẹ́ bí àgbà. Bẹ́ẹ̀ ni, àgbà ló máa ń fa ọmọdé mọ́ra o.
Ẹ má expect pé Májàsọ́lá máa wá bá yín. Aláyé ò ní wá bá yín because ẹ̀yin lẹ fi ẹ bá aṣọ ta abẹ́nú pẹ̀lú àwọn oríṣiríṣi calls tẹ́ ń make pẹ̀lú àwọn èèyàn, tẹ́ ń ṣàlàyé tí ò jọ kéré tí ó méjì ó máa gbọ́ nípa ọmọ Adéyẹmọ. Ẹ̀yin lẹ dìde ẹ̀. Ẹ má expect pé lórí Sunday Igboho ṣe máa bá yín. No, kò ní burúburú láyé ká fìrò ẹkùn lé ajá lọ́wọ́. Ó ṣèwọ̀ ọ̀hún ní wá bá yín torí ẹ̀yin lẹ kọ́kọ́ dìde ọ̀tá. Tẹ́ bá wá jẹ́ gẹ́gẹ́ bí àgbà, tẹ́ lè fẹ́ kí peace reign nílẹ̀ Yorùbá, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin ní kẹ́ ẹ dìde, kẹ́ ẹ wá àtúnṣe. Ẹ mọ́rú àtúnṣe tẹ́ lè wá tí peace ó dẹ̀ reign nílẹ̀ Yorùbá. Ní tó pẹ̀yìn àti bàbá wa Tinubu papọ̀, ó wà láàrin yín, ó wà láàrin bàbá Tinubu, ó dẹ̀ wà láàrin Ọlọ́run. Ní tó pa ẹ̀yìn tó wà láàrin ẹ̀yin àti bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, ó wà láàrin yín, ó yé yín, ó dẹ̀ yọ Ọlọ́run. Àwọn ò fẹ́ mọ̀, àdẹ̀ fẹ́ mọ̀, àmọ́ dìde ń táwa ń béèrè fún, tá à ń jẹ́ kó yé yín ní bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ní pé Ọlọ́run ò jẹ́ kẹ́mi yín ogun, aburú kankan ò dẹ̀ ní ṣe yín, kó òjijì ò ní pa yín. Olóyè Sunday Igboho ò bá yín jà o, wọn ò dẹ̀ bá yín ṣọ̀tẹ̀, wọn ò bá yín ṣọ̀tẹ̀, wọn ò mú yín gẹ́gẹ́ bí ọ̀tá, wọn ò dẹ̀ fojú ọ̀tá wò yín. Olóyè òde ẹ̀ bá pe ẹnìkankan nínú wa rí pé ó yá, jáde lọ attack APC, ó yá jáde. Mo fi Ọlọ́run tó ṣẹ̀dá mi, mo fi búra. Gbogbo wa lólóyè Sunday Igboho Adéyẹmọ ń communicate pẹ̀lú wa, but mo fijọ́ tí ó ku èmi nìkan nínú sàárè, mo fi búra. Olóyè ò pè mí rí pé ó yá, lọ attack ẹni báyìí, ó yá, lọ attack ẹni báyìí, ó yá, lọ attack APC, ó yá lọ attack OPC, lọ attack Gani Adams, bàbá tó jáde ń sìn, ó yá attack wọn. Mo fijọ́ tí máa kúrò nínú ayé, mo fi búra. Olóyè ò pè wá fún bẹ́ẹ̀ rí. Àwa ọmọ la máa ń mọ̀ la máa ń wò gẹ́gẹ́ bí ẹ̀tọ́ pé tá a bá rí ní tó jáde, dandan ni ká fèsì fún un, dandan ni káwa náà jáde gẹ́gẹ́ bíi pé irinṣẹ́ la jẹ́ fọlọ́yè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ kí peace orí nílẹ̀ Yorùbá. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ pèpè fún peace, ẹ pè pàdé peace, ẹ pè pàdé àlàáfíà nílẹ̀ Yorùbá láàrin àwọn ọmọ ogun, ẹ pè pàdé àlàáfíà láàrin OPC àti ìwé ẹkùn. Ẹ̀yin lẹ lè ṣe, kò sẹ́ni tó lè bá yín ṣe. Ìjọba ò lè ṣe, agbára ìjọba ò ká láti sọ pé àwọn fẹ́ pèpè peace, àwọn fẹ́ pèpè ìjókòó ìrọ̀rùn, ìjókòó àlàáfíà láàrin ẹ̀yin àtolóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Apá ìjọba ò ká. Ẹ̀yin lẹ mọ̀nà tẹ́ lè gbà tẹ́ lè fi pèpè peace láàrin yín àtolóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, láàrin ẹgbẹ́ OPC àti ìwé ẹkùn. Lórí ẹ̀yin náà wò, gbogbo ẹ̀dá tẹ̀dá bá ti ń tán yẹn, ọ̀tá bá ti pọ̀ fún láyé, iwájú ni wọ́n máa lọ. Gbógun yẹn ṣe pọ̀ tó, ọmọ Adéyẹmọ ń lọ wájú sí ni. Mo tiẹ̀ wọ́ndà, aláyò tiẹ̀ wo ibì kankan, kò tiẹ̀ wẹ̀yìn tiẹ̀, ó kàn ṣáà ń bá tiẹ̀ lọ náà ni. Àwa náà sọ pé kí peace ó máa reign. Àwa náà ready láti jẹ́ kí peace reign nílẹ̀ Yorùbá. We are ready. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, we are ready to make peace in Yorùbá land, but tí peace yẹn bá máa wáyé, ọwọ́ yín ló ti máa kọ́kọ́ wà o. Lópin ìgbà tó bá ti wà lọ́wọ́, bá ti wá látọ̀dọ̀ yín, oríire ló máa jẹ́ fáwa náà. Àwa náà dìde pé we need peace in Yorùbá land. Ẹ kú oríire tí mọ́tò tuntun tí wọ́n gbé fún ìjọ OPC. Lágbára Ọlọ́run, kò ní jam o, kò ní pààyàn, wọn ò ní fi pààyàn. Gbogbo àwọn tí wọ́n mọ ọgùn tí wọ́n mọ wá, wọn ò ní gbé wọn jáde ńbẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ dìgbàdìgbà. Bákan náà, mo kí ọ̀gá mi olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ fún oríire tí wọ́n ṣe lọ́dọ̀ bàbá wa Ọọ̀ni àti fún oríire tí wọ́n ṣe lọ́dọ̀ àwọn lọ́ba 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 tó kù. Mo kí wọn pé àwọn náà kú oríire tí mọ́tò tí wọ́n gbé fáwọn Ọ̀ṣun State ní branch, Ọ̀ṣun State branch, tí wọ́n gbé mọ́tò Hilux gidi tó ṣàká dáadáa tí wọ́n gbé fún àwọn ìlú ẹkùn tó wà níbẹ̀. Adúpẹ́ lọ́wọ́ wọn. Adẹ̀ kí olóyè Sunday Igboho náà ọmọ Adéyẹmọ kú oríire tí mọ́tò tuntun táwọn náà gbà. Lágbára Ọlọ́run, kò ní jópin. Mọ́tò pọ̀ lágbàlá, kò sí tó lè Sunday Igboho ọmọ Adéyẹmọ fẹ́ fi mọ́tò ṣe. Bólú tó lóye bólóyè jẹ́ nìkan tó wáyé mọ́yà ni àgbà mọ́tò yẹn kó àwọn tó wà lọ́wọ́ wọn ni mọ́tò kún àgbàlá. Atọ́ba tẹ́lẹ̀ lólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, mọ́tò kúnnú lé. Kí lálàyé fẹ́ fi mọ́tò ṣe? Àìmọye mọ́tò náà ti gùn rí, tán ti gbé jáde, tó kàn wà ní àgbàlá síbẹ̀. Sí kí ló fẹ́ fi mọ́tò ṣe? Kọ́lọ́ kójọ má pàgbòwò fún wa o, kọ́lọ́ má pọ̀ ọmọ Adéyẹmọ, kọ́lọ́ jẹ́ kẹ́mi ọmọ Adéyẹmọ gùn fún wa, kọ́lọ́ má jẹ́ kí wọ́n fi kú òjijì, má jẹ́ wọ́n fi ṣèfàjẹ́ o. Ọ̀là àbí gbogbo àwọn ọ̀tá tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ní, tí wọ́n dìde ọ̀tẹ̀, tí wọ́n dìde ogun lọ́tún lọ́sì, Ọlọ́run ò ní fọmọ Adéyẹmọ fún wọn mọ́. Mi ò ní rí jù báyìí lọ lé ní. Adéyẹmí lèmi jẹ́, Ọláìwọlá Ajíṣafẹ́ Oríyọmí Alábí Ọláàdúrà Ògo Àgbáyé. Sálámù alaykum wa rahmatulahi wa barakatuh.